Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ẹ ṣe dáadáa làbálẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ẹ ní junior, bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ìdààmú àti àríyànjiyàn ti wọ gbogbo ìlú ẹ lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde, tí bàbá pariwo pé ẹ wo, a ti mọ àwọn tí wọ́n jí àwọn ọmọléèwé gbé, ìyẹn àwọn ọmọléèwé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, pé a ti mọ àwọn tí wọ́n jí wọn gbé, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe pariwo síta. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé okay o, àwọn wo ni wọ́n jí àwọn ọmọ yìí gbé? Because gbogbo ọmọ ìlú ti ń pariwo pé ẹ wo, kí ló dé tó fi jẹ́ wípé ẹ fi ojú àwọn arábí ẹ fi hàn fún gbogbo àgbáyé, ká mọ àwọn tí wọ́n ń pa ọmọ ìlú, ká mọ àwọn olórí burúkú tí wọ́n ń pa ọmọ ìlú, tí wọ́n mú ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, àwọn wo ni ẹni yìí? Now, gbogbo wa náà la mọ̀ wípé wọ́n ti gba àwọn arábí ilẹ̀. Lẹ́yìn náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n jáde gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè náà ti ṣe sọ pé, "Ah, Olúwa, ó máa ṣe é, a máa yìn ọ́ ẹ tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí àwọn ọmọ oríire community tí wọ́n jí gbé, tí ẹ dẹ̀ ti ṣe ní rírí fún wa." Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n màmá dúpẹ́. Ṣùgbọ́n mẹ́wàá wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn o, nítorí pé bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tí bàbá dúpẹ́ lọ́wọ́ Elédùà pé, "Ah, bàbá, ẹ mà ṣe léyìí tán fún wa, tẹ́ ẹ̀ dójú tì wá," bàbá wa jáde lórí fún ọ̀rọ̀ kan. Bàbá ní pé now, ìwádìí tá a ṣe ẹ̀, a ti mọ àwọn tí wọ́n jí àwọn ọmọ yìí gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé àwọn wo wá lẹ́ni yìí o, because ó ti pẹ́ ta ti ń dúró, tá a fẹ́ a ṣáà fẹ́ mọ bí gbogbo ẹ̀ ṣe lọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá jáde, wọ́n dárúkọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Lẹ́yìn tí wọ́n dárúkọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á wò pé, ah, ok, so kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Báwo ló ṣe ń lọ? A nídìí àti mọ àwọn ará bíi. Now, eléyìí ò tiẹ̀ wá, ó wá jẹ́ nǹkan tó jẹ́ wípé kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú lọ́rùn lórí àlàyé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ yìí, lórí ọ̀rọ̀ tán sọ pé àwọn ti rí àwọn tí wọ́n jí àwọn ọmọléèwé yìí gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah ah, so ìyẹn ni wípé ẹ ti mọ àwọn ará bíi, then kí ló wá ń ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé ẹ tí ì lọ pa wọ́n dànù? Àbí since ẹ ti mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, kí ló ń dá yín dúró láti máa pa àwọn agbésùnmọ̀mí? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ pé ká ní ìjọba ń pa wọ́n lẹ́ẹ̀kan náà ní bẹ́ẹ̀ ṣe ń rí wọn lẹ́ ń pa wọ́n, pé kíní yìí kò ní gbèrò sí i. Abẹ́ẹ̀rí bí bẹ́ẹ̀ ni pé kò ní gbèrò sí i, pé kò tẹ̀ sí anybody tó máa jáde tó máa gun ọmọ ìlú gàlégàlé tán máa ní pé iṣẹ́ ajínigbé làwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n láti gba àsìkò Buhari, ìyẹn olóògbé Buhari, ibẹ̀ la ti ń gbọ́ nǹkan tí mi tiẹ̀ gbọ́ rí, gbogbo ọmọ ìlú ò gbọ́rú ẹ̀ rí, wípé ẹ máa jí àwọn, ẹ máa mú àwọn agbésùnmọ̀mí, àwọn agbésùnmọ̀mí tó ti pààyàn lóríṣiríṣi, ẹ máa ní kán máa ṣe nǹkan kan fún wọn, pé kán dáríjì wọ́n. Ẹ̀yin náà ẹ máa gbọ́rọ̀, ẹ máa ní kí wọ́n dáríjì àwọn ará bíi, pé wọ́n máa di àtúnbí. Níbo ló ti ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú wọn kọ́kọ́ kọbi ara sí, wọ́n wò pé àbí normal thing ni, kò yé yín no, pé àbí kí nǹkan lè dá ni, àbí láì ṣe Jésù Kristi, pé bàbá ẹ dáríjì wọ́n nítorí pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn eléyìí tó mọ ohun tó ń ṣe, tí wọ́n dẹ̀ tún fẹ́ tán tún bẹ̀rẹ̀ sí ní ṣe ohun burúkú lẹ́yìn yẹn, kí lẹ wá ń dáríjì wọ́n fún? Ìyẹn láyé ìgbà olóògbé Buhari tí nǹkan fi bàjẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n yin Olúwa lógo, wọ́n rẹ̀ ní pé lọ́wọ́ yìí, Elédùmarè ti ṣe ohun ọ̀tun lẹ́yìn tó ṣe àwọn ọmọ ẹ̀ ní rírí pé ṣùgbọ́n sìn yìí o, àwọn tí wọ́n jí àwọn ọmọ yìí gbé, àti mú wọn. Ẹ̀rí pé ó lágbára, a ti mọ̀ wọ́n now.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n dárúkọ àwọn agbésùmọ̀mí yìí o. Wọ́n ní orúkọ wọn á máa jẹ́ Ansaru Agbésùmọ̀mí. Àwọn Ansaru Agbésùmọ̀mí, pé àwọn tí wọ́n jí àwọn ọmọ yìí gbé rèé. Àwọn ni wọ́n wọnú iléèwé lọ tí wọ́n lọ jí àwọn ọmọ yìí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Ansaru Agbésùmọ̀mí, Ansaru, àwọn ni olórúkọ wọn. So now, eléyìí ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú lóminú. Wọ́n ní, "Ah ah, so ìjọba, ẹ tiẹ̀ tún mọ orúkọ wọn finally. So kí ló wá ṣẹlẹ̀?" Because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ̀rù ń bọ ọmọ ìlú pé ṣé kò ń ṣe pé wọ́n fi wá play game rèé ni, because kò tiẹ̀ wá fẹ́ yé wa mọ́. Àwọn arábí, ẹ ti mọ̀ wọ́n, ẹ ti mọ orúkọ wọn. Kí ni ẹjọ́ tẹ́ ẹ bá fẹ́ dá fún wọn báyìí? Of which ẹni ẹjọ́ tẹ́ bá fẹ́ dá fún ẹ, jẹ́ kí gbogbo aráàlú kí wọ́n mọ bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ìlú ti ṣe ń pariwo pé a gbọ́dọ̀ mọ àwọn ẹjọ́ tí ẹ dá fún àwọn arábí. Kò ń ṣe wípé ẹ kẹkàn sọ ẹnu sọ pé ẹ ti mú wọn. Ẹ jẹ́ ká rójú wọn. Àbẹ́ẹ̀rí nǹkan bí ẹ jẹ́ ká rójú wọn dẹ̀ ń ṣe eré àti bá fẹ́ dá fún wọn tó tọ́, tí gbogbo á dẹ̀ mọ̀ pé ẹni agbésùmọ̀mí tí wọ́n bá mú bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n kàn yẹgi fún wọn ni, ikú lèrè ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè yìí ni a ti máa rí i pé ó dàbí wọ́n máa ń ṣàánú àwọn ará bíi gidi. Kò wá yé wa mọ́ àwọn wo ni wọ́n ń jà á fún. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Now, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n tún wá tẹ̀síwájú lẹ́yìn tí wọ́n dárúkọ àwọn tí wọ́n jí àwọn ọmọ yìí gbé, tí wọ́n pè ní àwọn Ansaru agbésùmọ̀mí. Wọ́n ní pé lọ́wọ́ yìí o, pé ìjọba ò lè fààyè gba ẹni agbésùmọ̀mí mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé in fact, àwọn tí a gbà lẹ̀ yìí, pé ₦1 àsan o, àsan owó kọ́bọ̀, nítorí pé ẹ bá ṣe wà yìí àti bínú tán, ìjọba Nàìjíríà ti bínú tán pé anybody tó bá believe pé iṣẹ́ agbésùmọ̀mí lòun fẹ́ máa ṣe, láti sìn lọ, pípa ni ẹ láti sìn lọ sẹ́ ẹ, ìjọba ò ní gbà fún gbogbo wọn mọ́, because orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo agbègbè ẹ, gbogbo ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé àlàáfíà máa jọba sẹ́ẹ̀ ẹ, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n wò pé ok, a ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n àwọn ọmọ ìlú wọ́n ń wo àrà tẹ́ ẹ fẹ́ dá lórí àwọn tí ẹ mú mọ́lẹ̀ yìí. Dó ó ní lieutenant kan tí wọ́n pa nínú ìrìn àjò yìí, kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ wọn, because ẹni yìí, lẹ́yìn tó kúrò nílé pẹ̀lú àwọn ẹbí ẹ̀ pé ah, ẹ ká lọ rescue àwọn èèyàn, ó wá di ẹni tó jẹ́ pé òun náà wá di olóògbé. Àwọn tó ń dẹ̀ lọ rescue, wọ́n wà láyé. Ó máa ṣe o, àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. Now, ẹ̀yin èèyàn wa, ẹ kí ni ohun tí ẹ̀yin rò ẹ nípa ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ẹ̀? Now, wọ́n ti dárúkọ àwọn tí wọ́n jí àwọn ọmọ yìí gbé. Ó ti yé yín. Kí lẹ rò pé ó yẹ kí ìjọba ti ṣe lórí àwọn ará bíi? Irú ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí ìjọba ti gbé lórí àwọn ará bíi? Ẹ jẹ́ kí n gbọ́ comment yín lórí comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ̀lé Pilado World. Ẹ rántí láti subscribe, ẹ like, kẹ́ share ẹ kó lè débi tó yẹ kó dé. Ẹ ó tún wá dọjọ́ mi o, ẹ̀yin èèyàn wa, ọjọ́ rẹ mo ní ó dàbọ̀.